Káàárọ̀. Lórí ọ̀rọ̀ òwe lẹ́ṣin ọ̀rọ̀ yìí náà ní nǹkan. Mo fẹ́ kí ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi dáadáa, lọ́kùnrin lóbìnrin, most especially ẹ̀yin ọkùnrin. Apá kejì rèé. Ìwọ ọkùnrin tó bá ti bẹ̀rẹ̀ sí ní máa ní ìyàwó, àbí tó ti ready láti fẹ́ ìyàwó, àbí tó ti ready fún serious relationship, àwọn nǹkan kan wà tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kó tó di wàhálà sí i lọ́wọ́ tẹ́ ẹ bá máa fẹ́ wọn sílé. Bẹ́ẹ̀ ṣe ti wà lọ́nà sí, tó bá ti ń di pé obìnrin sọ fún mi, sọ fún ẹ pé kó send airtime sóhun, tó dẹ̀ ti ń béèrè pé kó ṣe data fóun, tó ti ń sọ fún ẹ pé, "Ah, fún mi lówó mọ́tò, mo fẹ́ wá kí ẹ," o ní láti fura sí o. Eléyìí ń ṣe ọ̀rọ̀ ọjà o. Comment section, ẹ máa gbọ́ oríṣiríṣi ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti encounter irú nǹkan báyìí, tó dẹ̀ jẹ́ wípé at the end of the day, obìnrin yẹn ò ní wá. Àwọn míì tiẹ̀ wà ní long distance láàrin Nàìjíríà náà ni, a ní kó tó fún un lówó kó tó wá, kóun tó wà wá kọ́ fún un lówó mọ́tò. Ó ṣẹlẹ̀ sí boy mi recently. A wà nìbàdàn, a wà lọ́yọ̀ọ́. Ó lọ́mọ kan tó ń fẹ́ nìbàdàn. Ó bá pọ̀ ọmọ yẹn. Àwọn kan á lọ́mọ Ìbàdàn gọ̀. Ọmọ Ìbàdàn náà, àwọn náà smart gan. Ó bá sọ fún boy mi pé òun ń bọ̀ o, pé kí yẹn send owó mọ́tò. Owó náà kéré gan. Ó bá send 4,000 sí. Immediately tó send 4,000 sí, ọmọ yẹn paago. Ìgbà tó máa sọ fọ́mọ yẹn, ìjẹta látijọ́ ọdún léyà, ìjẹta ló ṣe ń sọ pé fóònù òun ò dáa, fóònù òun jábọ́. Boy mi tó wá pé kò tún wá gbé aago, ẹlòmíì ló tún gbáago. Ṣe rí àwọn nǹkan kan tó máa ń disturb àwọn ọmọ obìnrin míì, tó dẹ̀ tó máa ń disturb ọkùnrin, torí wọ́n ní ilé là wò ká tó sọmọ lórúkọ. Ẹ kọ́kọ́ fura sí obìnrin tó ń fẹ́. Tí obìnrin ò bá ti gbégbá aṣẹ́ kankan dání, tó kàn jókòó, tó di tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di gbélé pawó, ẹ ń láti fura sí i. Òwe lọ́sìn ọ̀rọ̀ ní o. Ọ̀rọ̀ yìí, mi ò ní fẹ́ káwọn èèyàn máa wí pé ẹ because tá bá ti ráwọn míì tó bá máa sọ̀rọ̀, wọ́n máa pass sọ̀ bọ́ ilé àfi ń kọ́ra wa lọ́gbọ́n ni. Òwe lẹ́ṣin ọ̀rọ̀ náà ni tó jẹ́ part two, apá kejì. Gbogbo ẹ̀yin ọmọ ọkùnrin wa, ọmọ tẹ́ ẹ bá ń bá jáde, tẹ́ ẹ ti ń wò tóbìnrin lásán jẹta, tẹ́ ẹ ti ń worú ìgbésẹ̀ ọ̀nà tó ń mú ọ̀nà ẹ̀gbà, tó ti di pé, "À, mi lówó data, mi lówó tí máa fi wọ̀kadà wá sọ́dọ̀ ẹ," kinní kan ṣó o fẹ́ gbọ́? Tó bá fẹ́ lé, o máa sanwó Maggi o, wàá dẹ̀ sanwó ìṣáná if care is not taken. Nǹkan tó yẹ kó ṣe fúnra rẹ̀ lẹ́yìn tó bá fún ní gbogbo owó ọbẹ̀ tán, á tún sọ fún ẹ pé ìṣáná ò ṣiṣẹ́, ìṣáná ti tán. Àwa bá ẹ ní orí bẹ́ẹ̀dì àbí ibikíbi tó bá wà. Ẹ ní láti fura sọ̀rọ̀ yẹn. Òwe lọ́ṣẹ́ ọ̀rọ̀, ìdánilẹ́kọ̀ọ́ ni o, ìdánilẹ́kọ̀ọ́ bọ̀. Ẹni tí kìíní yìí bá rí i pé ó make sense, ẹ bá wa ṣe ẹ. Ó tiẹ̀ make sense, kò make sense lọ́dọ̀ tiẹ̀, ẹ̀yin ẹ fi ránṣẹ́ sẹ́lòmíì, torí ẹni tó máa kọ́gbọ́n bí àkọ́gbọ́n. Òwe lẹ́ṣin ọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan táwa ń sọ yìí, àwọn nǹkan tá a ti lé experience lórí ẹ̀ ni. A dẹ̀ gbọ́dọ̀ sọ kí àwọn ọmọ wa lè jèrè, àwọn àbúrò wa, kódà àwọn ẹ̀gbọ́n wa míì, aláwọn àbúrò míì tó yẹ pé 140 tó tí ì marry lọ́kùnrin. Kí ló fà á? Àwọn obìnrin ò ready láti bá anybody jìyà. Àmọ́ wọ ọkùnrin náà ṣe kí ni? Sopá pamọ́ra, kò bọ́ sí gbòòrò. Ẹ wọ́n wá ṣoògùn àfẹ́, wọ́n ṣoògùn owó fún ẹ, àmì wọ́n ṣoògùn kára àpò máa lówó, wọ́n ṣoògùn kíní kan fẹ́ pé wàá rí ṣe, wàá rí jẹ. Ó wá jókòó sínú yàrá, òun sùn, òun believe pé ẹyẹ egun kan máa gbójò bọ̀ wá bẹ́ẹ̀ lé ò jáde nínú ilé. Ó wá bá wọn sọ ṣe àwúre. Ó rí pórí ẹ ti burú.